Praise the Lord, hallelujah. Let me give you what is today is 27th of February 2026. I'm trying to tackle some issues where I promise I want to be bringing specialized prayers, but this happened. It has been happening a lot. I've been telling a lot of people, but this thing is repeating itself. And what is it? If you see anybody that has been complaining of sickness, body pain, stomach pain, headache, oh, ulcer, just any body pain, and all of a sudden, that health issue became normalized suddenly, inexplainable healing. The body just calm, became calm all of a sudden. Please don't allow that person to do any hard work or move around, at least for a week, because what happened is that the brain has resetted itself. The body has gone through so much pain that the immune system has gone to what they call it recess, but I call it reset, resetting. It has recycled itself back to how the system was when you were newly born. And as a newly born, you don't work. Somebody will feed you, somebody will bathe you, and that is exactly what is supposed to happen to that adult. If you allow that adult, oh, thank God, he's going to church, yes, within a week that person will die. I'm very sorry, but that is the truth. Because the body has returned back to reset, to what you call default, to how the system was made. That means the immune system has agreed that it can't solve this problem. Your bloodstream can't solve this problem. The brain can't solve this problem. So they go back to normal setting. And that's how you say some people that have been sick for months, for years, and they got well, and within 3 days, they died. I'm telling you the truth. If you don't want that person to die, that just recovered miraculously, mysteriously, don't allow that person to walk, to walk around, to run, to play. No. That person just lie down and sleep. Just feed him or her. The only thing, even if it's possible, take towel to mop the body. Let that brain come down. If you allow that person to be walking around or eating, that person is just drop dead. It's as simple as that. Ohun tí mo sọ ni pé mo ní pé mo fẹ́ mú àdúrà wá fún wa, àwọn àkànṣe àdúrà. Ṣùgbọ́n nǹkan kan ń ṣẹlẹ̀ tí mo dẹ̀ rí pé ó dẹ̀ tí wá ń ṣẹlẹ̀. Mo dẹ̀ rí pé ó yẹ kí n pè wá sákìyèsí. Ẹni tó ti ń dùbúlẹ̀ àìsàn, ara ń ro mí, orí ń fọ́ mi o, nǹkan kan tó ti complain, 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 ọdún kìíní, ọdún kejì, kẹta, àbóṣù mélòó kan, lẹ́ẹ̀kan náà ara ẹ̀ kàn déédéé yá. Bẹ́ẹ̀ pé kò sí nǹkan tó ń ṣe é rí. Ìyanu Ọlọ́run ló ṣe, ìyanu Ọlọ́run nìkan kọ́ ló ṣẹlẹ̀ o. Ìgbà tí ọpọlọ rí pé òun ò kápá ìṣòro yẹn mọ́, nígbà tí àjíǹde ara wa tá à ń pè ní immune system ó rí pé òun ò kápá ìṣòro yẹn mọ́, ọkàn àtọpọlọ àti ẹ̀jẹ̀ wọ́n wá padà sí ọjọ́ tí wọ́n bí wa. Ó erase gbogbo ìwé pátápátá, ó delete gbogbo message pátá, ó wá padà sí bó ṣe bí wa. Ọmọ tó bá dẹ̀ ṣẹ̀ bí, kí ló máa ṣe? Ẹ̀yin lẹ máa wẹ̀ fún, lẹ máa fún lóúnjẹ, lẹ máa gbé, lẹ máa gbé pọ̀n. Bó ṣe yẹ kó tọ̀hún yẹn náà wà nìyẹn. Kò yá wèrè, kò nǹkan kò ṣe o, kò rọ lápá o. Ẹ jẹ́ kó sùn, ẹ má yẹ kó ṣe wàhálà. Yàtọ̀ sí pé ó lọ tọ́ílẹ̀tì tó padà wá. Ẹ má fún lóúnjẹ tó le, ẹ má fún níṣẹ́ ọkàn, kó ṣàjókòó kó sùn. Tẹ bá jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe wàhálà, ara àwọn tí yá nǹkan kan, láàrin ìjọ mẹ́ta sọ́sẹ̀ kan máa kú. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo tọ́ bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín. Ntọ́lọ́run sọ fún mi ni.
Pé ọpọlọ ti padà sí bí ọjọ́ tó bí wa, ẹ̀jẹ̀ padà sí bí ọjọ́ tó bí wa, àjíǹde ara wa ó padà sí tá à ń pè ní immune system padà sí bí ọjọ́ tó bí wa, padà sí tọmọ tuntun dòjòló, torí apá àwọn òkà gbòòṣòro yẹn mọ́, ó wá reset rẹ̀, ó yíra, aago yẹn yí padà sí ọjọ́ tó bí wa yẹn. So fódìdí ọ̀sẹ̀ kan, ẹ má yẹ kó tó yẹn ṣe wàhálà. Fódìdí ọ̀sẹ̀ kan, ẹ má yẹ kó rìn káàkiri, ẹ má bàa rojọ́ wẹ́wẹ́, ẹ ṣáà yẹ kó sùn. If tó bá possible gan, ìwẹ̀ tó fẹ́ wẹ̀, ẹ faṣọ sómi kẹ́ fi nù lára ni, àbí tẹ́ fẹ́ wẹ̀, ẹ lọ wẹ̀ fún, ẹ má wò tọ́jú orí, àbí kẹ́ jẹ́ kó ra ṣe kó ṣàṣe wọn yàtọ̀ sí pé kọ̀ lọ tẹ́lẹ̀ tó yàgbẹ́, ó fẹ́ wẹ̀ kó kọ̀ra fọ́nù kó pa sí nílé kó sùn. Ẹ má play sound, ẹ má pariwo lé lórí. Tẹ́ bá pariwo lé tó bá bẹ̀ sí báyìí rojọ́, ó ń lọ nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ ká kúkú àìtọ́jọ́. Ó ń ṣẹlẹ̀ rẹpẹtẹ. Ohun tọ́lọ́run dẹ̀ sọ fún mi, mo ti ń ṣèwádìí pé kí ló ń ṣẹlẹ̀. Ohun tọ́lọ́run sọ fún mi lánàá mí nì ni mo sọ fún yín yẹn. Àlàáfíà. My number remains the same, +2348034701232. Like, share, comment, press the notification bell. Call me on WhatsApp, message me on WhatsApp. Whatever you don't know and you want to know, call me. The ones I know, I will tell you. The ones I don't know, I'll ask around and I shall come back with positive answer. Ohun tí ẹ bá mọ̀, ẹ pè mí, ẹ pè mí sórí WhatsApp. Ohun tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ lọ, ẹ pè mí, ẹ pè mí sórí WhatsApp. Ohun tí ò bá yé mi, màá sọ pé kò yé mi, màá bá yín wádìí ẹ̀. Èyí tó bá yé mi, màá sọ fún yín. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Kọ Jésù Kristu Olúwa. Shalom. Bye.